Bright ọmọ Ṣọ́bàwálé, Ìyẹ̀rù ọmọ Ọlálọ́mí, Ọlálọ́mí ọmọ Abíṣújó kọ ìjà kátàkìtì lóró tọ́fà ọwọ́ ní síwájú ijó, orin ní síwájú ìlú. Alhaja Sarat ọmọ ọlọ́jọ́ wà bọ́ságbó, 50 years is not a joke. Ẹlẹ́gbẹ́ mo ní ẹ̀yà wá dámúsọ̀fẹ́ ní ire. Alhaja Sarat Abọ́sẹ̀dé, aya Alhaji Sharafa Lawal, ọmọ wọn jẹ̀bú bẹ́ẹ̀ fún ńlẹ́ ojàre, ọmọ eré ni wà, ọmọ alágẹmọ 16, olówó sílẹ̀ lẹ́yìn ẹkùn, olówó orí ọkọ Alhaja Sarat Abọ́sẹ̀dé Lawal FCA tí ń ṣe ọjọ́ ìbí lónìí. Happy 50th birthday, Mama Abdulrahman, Mama Ridwan, Mama Abdulrazak, olóríire ọmọ bọ́lọ́jọ́ ní ẹ lù fún ọmọ ọláyétòrò yé wa, Ayétòrò májọ, ọmọ àṣetọrọ kó o tó jẹun, ọmọ olówó ajíbọ́sìn, ọmọ òkúta gbẹdọ́jà tí ó ta òkúta gbẹdọ́jà tí ó lówó lórí ńlá àwọn baba yín dáṣọ fún tí wọ́n ń pèlè eégún ojàre. Alhaja Lawal, ọmọ akékakaka lójú ọlọ́rọ̀, kọlọ́rọ̀ gbọ́n, kọlọ́rọ̀ bá gbọ́n, kí ni baba ńlá kú baba ọlọ́rọ̀ yóò ṣe? Ọmọ ọ̀rọ̀ yalu ní ọ̀rọ̀ yalu yàn, òkú àyọríkádún, igba ọdún ọdún kan ni kó o pẹ́ bólúmọ́pẹ́ tí ń pẹ́, kó o gbó bí olúgbògbò ti dìgbò kóríjì o túmọ̀ pẹ́ láyé ojàre, kókókó lára tá a lé. Alhaja Lawal, bó o ti ń ṣe ni o máa ṣe, máa wí fáwọn ẹlẹ́gàn pé ẹni bá mi kùkù dé ara rẹ̀ lónìí. Ní àgbọ́ bí mo ti ń wí, ìgbà wọn bókè dìtẹ̀, òkè ò jẹ́ òkè ò mọ́, òkè rẹ ní ó padà yìí gbogbo wọn. Iwájú ńlójúgun ń gbé, òní rẹ̀yìn láṣẹ lẹ́dùà, iṣẹ́ rẹ ò ní díṣe ojàre, kájí ó máa bá ọ gbé, kájí ó máa bá ọ jẹun. Ó ti ṣọdún èyí, wàá tún ṣe tẹ̀mí tọkọtọmọ nínú owó ọlá tòun àìkú balẹ̀ ọrọ̀. Gbogbo àwọn àbúrò lẹ́yìn wọ́n pe wá ṣe fún ọ látòrí Tajudeen Falẹ́yẹ, Taibat Adégbọlá, Ẹnjìnìà Abdulhakeem Falẹ́yẹ, Ẹnjìnìà Ismail Falẹ́yẹ. Wọ́n ń pè okú ayọjọ́ ìbí àṣèyí ṣàmọ́dún ire.